Fún wọn ráwọ̀ jẹ tó pẹ́tù tó kú àjánu máa rọ́tí wẹ̀ bí òjò. Ńlẹ́ ọmọ rìnrìn rìnrìn máa bẹ̀rí kòyẹ̀kẹ́ kòyẹ̀kẹ́, ọmọ búnibúni máa bẹ́ẹ̀ bú wọ̀ntí wọ̀ntí. Ọmọ àpàjọ fún wọn ráwọ̀ jẹ ooo, ẹ̀làmọ́gò mọ̀ jẹ́yẹ̀ ẹ̀ka. Òró là á fowó dóbódó, òró là á fowó dóbódò, òró là á fodò ló ń petu nílé bàbá tó bí ọlọ́mọ. Oríire ní kájọ òye, mo kí yín kú oríire. Mọ́gàjí ilé Adésùn o, mọ́gàjí ilé Adésùn sẹ́ńbẹ́ nílé ní àbúròde, mọ́gàjí ilé Adésùn tilé tókó, mọ́gàjí ilé Adésùn ní gbogbo ìlú Ìbàdàn, mọ́gàjí ilé Adésùn of Nigeria, mọ́gàjí ilé Adésùn of Africa, mọ́gàjí ilé Adésùn of the world o. Ẹ kú oríire o, oyè náà mọ́rí.